Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Yàgbẹ́.
Bàbá ló fẹ́ bá wọn sọ̀rọ̀, afẹ́ bèrè kẹ́kẹ́ lọ́wọ́ wọn. Jáde bá a ti ń bọ̀ sọ̀rọ̀ yìí kọ̀ lọ bá wọn.
Inú igbó yìí nìsín, inú rìsáàfù àyè nìsín, àwọn bàbá wa ń dáko ní gbogbo bí tẹ́lẹ̀ ni o. Àwọn Fúlàní wọ́n lé wọn bẹ̀, wọ́n lé wọn gbogbo bí wọ́n sì màlúù ló lọ rẹ́rẹ́rẹ́ inú igbó rìsáàfù ń bíbà. Ẹ wo màlúù sì lọ rẹ́rẹ́ ń bíbà. Wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀, wọ́n gbà bẹ̀, wọ́n sọ bẹ̀ dìlú wọn, wọ́n kọ́lé sínú igbó yìí, inú igbó yìí. Ẹ kí lorúkọ tiẹ̀? Wá ń bí, wá ń bí wà. Ọ̀gọ́ Yorùbá kò sí Yorùbá. Bòròró ni ẹ àbí?
Eh, Bororo ni mana.
Bòròró ni mànà.
Eh, Bororo ni mana.
Ọtún ṣe bòròró ni mànà. Ọtún bá bá rí onídà, ọtún ṣe bòròró ni mànà. Mọ̀ ń bọ̀ tó ń ṣe bòròró ni mànà. Dúkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ló máa kọ́ yín lára.
Wá mi. Du wèrè tó gbélẹ̀.
Ó ti dà, ó ti dà.
Bòròró ni ẹ.
Bororo ni mana.
Bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ó sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nú gbó yìí, ẹ ti wà nú gbó yìí sí ó tó ọdún mélòó?
Ba ní bá Nàìjíríà.
Ta ló gbọ́ Haúsá?
Bá Nàìjíríà.
How many sọgbọ́ wa ẹ ti wà nú gbó yìí sí ó tó ọdún mélòó?
Kò sí.
Ẹ farabalẹ̀, wọ́n gbọ̀n farabalẹ̀, kò sí nǹkan tó fẹ́ sọ. Ẹ ti wà nínú gbó yìí sí ó tó.
To èmi bá Yorùbá. Kuma sai ma bá Hausa.
Wọ́.
Kuma ba Hausa. Kana jí Hausa?
Kò gbọ́ Hausa.
Yau ni to ni bá na jin Yorùbá.
Ó lóun gbọ́ Hausa.
Kana jí Hausa?
Eh, ina ji.
Kana jí?
Eh.
Olóhùn gba Hausa.
Ẹbí wọ́n gbọ́ Hausa tátàtà.
Ina sunanka? Eh? Mama. Mama.
Muhammad.
Mai ina sunanka?
Wọ́n tẹ̀ fẹ́ mọ iye ọdún tán ti wà níbi tán ti lé àwọn bàbá kó bí wa. Ok, má wọrí, àbọ̀ àbá ni, má wọrí.
Ẹjọ́ ń bọ̀ lórí
Àbọ̀ àbá ni. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni déètì ní? Òní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn yẹn jáde tán, gbogbo yín la máa lékùn nùgbò. Ẹ wo bá ti pọ̀. Ẹ wo màálù wọn. Gbogbo nugbó yìí la máa fọ́. Bàbá ti rẹ́sùn àwọn ọmọ yẹn tán, gbogbo nugbó yìí la máa fọ́. A gbọ́dọ̀ rí inú ìsáàfù yìí, a gbọ́dọ̀ rẹ́ nìkan. Ẹ̀ǹkan tó bá fẹ́ gbé ọmọ wa gbé nù lù. Bàbá ti rẹ́sùn àwọn ọmọ yẹn tán. Ẹ wo gbogbo nínú ẹ̀yìn. Gbogbo bí kò tó mọ̀. Wọ́n lè rí bò wá àtàkùn Fúlàní. Ní òní, ṣé òní lọ fún òní àlejò?
Kí ló ń ṣẹlẹ̀?
Gbé jáde.
Ọmọ Lárúkù, Àdìsá ọmọ Lárúkù, ẹkú ni, ẹkú ni o, òní báyìí lágbára Ọlọ́run, ẹ lọ rí ẹbọ rí, ojú òní tì í. Ọba mi lójijì ọbọ, kí ni wàá fi ṣàlejò àwọn èèyàn rẹ̀ yìí báyìí? Ẹ jókòó.
Kábíyèsí o.
Àṣàwáṣ.
Àwọn ìwọlé.
Kọ́nàkọ́nà ti lọ́nà mẹ́ga o, ìjà ò bọ̀, ìjà dé ni, ogun dé, Àdìsá ti yarí, wàhálà ti wà, wàhálà ti wà. Tó bá ń gbọ́ wàhálà, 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 wàhálà. Àwọn Fúlàní wọn kì í ṣe èèyàn, àwọn ajínigbé yẹn wọn kì í ṣe èèyàn, ẹranko nínú èèyàn ni wọ́n. If they have the audacity láti máa lọ pa olóyún, àní wọn tún wá bá wọn níwọ̀n, wọ́n tún wọ ìlú Ìgbòho lọ, wọ́n lọ ká Sunday Ìgbòho mọ́lé, wọ́n ní kí ló fẹ́ ṣe, wọ́n ní kí ló fẹ́ dá lára, wọ́n lọ ka mọ́lé, wọ́n enter ẹ̀. Tó bá ń gbọ́ "If you enter me, I go enter you" sí lókun ní èkó. Wọ́n lọ enter Sunday Ìgbòho mọ́lé, wọ́n lọ ka mọ́lé, wọ́n ní nothing dey happen, wọ́n ní kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ó ga o, àrífín yẹn ti pọ̀ gan o. Ọlọ́run, àrífín yẹn ọmọ àárín ọmọ Yorùbá sí àwọn Fúlàní ó ti pọ̀ gan. Wọ́n ti rí wa fín gan, wọ́n ti rí wa fín gan. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ Àkànbí ọmọdódó sledgehammer, daddy Àkànbí ọmọdódó dẹ ṣẹ́tìrì. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Ṣẹ̀hún Tinubu o. Ẹlòmíì lè máa rí bí nǹkan kan, èmi máa dúpẹ́ lọ́wọ́ Àkànbí torí yìnyín kẹ́ni lè ṣe mí. Tinubu, ẹ jẹ́ kó máa lọ báyìí. If they enter us, make we enter them. If they come for us, make we come for them. Ẹ má dá sí, ẹ má dá sí. Tí èèyàn méjì, ọmọ kékeré méjì bá jọ ń lérí síra wọn pé wọ́ ó yà wá ṣẹ́ léṣe kíní kan, wọ́n máa ń fi wọ́n lẹ̀ ni. Ẹ fi wá lẹ̀. Tó má ti enter wa, káwa náà enter wọn. Ẹ má dá sí i rárá. Tinubu, thank you. Bàbá mi Àkànbí ọmọlódé dẹ, mo láì bẹ́ẹ̀ ṣe mójú kúrò yẹn, because àwọn people yìí, wọ́n ti kọjá be careful. Wọn ò kí ẹ̀fẹ́ ní body. Wọ́n máa wọlé máa nísìnyí nílẹ̀ Yorùbá ń sì kí pé wọ́n fẹ́ wọlé gba ransom, wọ́n fẹ́ wọlé pa anybody ni. Ẹgbẹ́ olóyún, ẹ bèrè millions of naira nílùú Ìgbòho gangan gangan, nílùú Májàsọ́lá, nílùú Àdìsá. Ẹ máa bá mi dárúkọ àwọn orúkọ Sunday Ìgbòho tí mi rántí dárúkọ, àwọn orúkọ Sunday Ìgbòho tí mi rántí, ẹ máa bá mi dárúkọ ẹ. Ẹ lọ ká mọ́lé, ẹ lọ do mọ́lé, ẹ gbé odidi olóyún, ẹ bèrè orí burúkú owó millions. Wọ́n ní kán lọ gbé fún yín, wọ́n gbówó déwájú yín, ẹ pa ẹni tó gbówó wá, ẹ tún pa olóyún tẹ́ ẹ jí gbé. Ọ̀gá àrífín yẹn ti pọ̀ gan o. Bí jọ́tà bẹ̀rẹ̀ love tàti ń kiss mi mọ́, jọ́tà bẹ̀rẹ̀ love tàbí bẹ̀rẹ̀ sí ní kiss, tàbí bẹ̀rẹ̀ sí ní wo, tàbí bẹ̀rẹ̀ sí ní fara wa nínú gbọ̀n, tàbí bẹ̀rẹ̀ sí ní pera wa lórúkọ. God bless you.
Ẹgbẹ́ ogun lọ kọ́ ọmọ aládùúkú mọ́lé. Àdìsá òòṣà, ẹ lọ ka mọ́lé ẹ̀, ẹ lọ wọnú ẹ̀. Ó ga o, weekend máa weekend gan láàrin gbogbo wa o. Ẹ lọ, ẹ bèrè, ẹ bèrè, ẹ kàn béèrè millions millions lórí ilẹ̀ wa, wọ́n dẹ̀ ń kó fún yín. Millions yóò tún wá tẹ́ yín lọ́rùn pé ẹ tún máa ń pa wá, ẹ ń pa láboyún nílùú Ìgbòho, nígbòho, Ìgbòho mọ̀rẹ́ láti sọ̀rọ̀ sí lẹ́yìn òdì mọ́. Ẹ ní respect o, ẹ ní respect now. Ẹ ní ẹ̀yìn àwọn agbá wa, ìyẹn ọba wa, ẹ má dá sí. Ẹ jẹ́ ká jọ ṣeré fúnra wa. Anybody má dá sí. Bá mi ṣe bí bàbá mi, bàbá yé là gbé. Tẹ bá ti ní lérí sí bàbá mi, máa ní ẹ fún wọn lẹ, ẹ jẹ́ ká jọ nọra wa. Ẹ fara Fúlàní ẹ̀ sílẹ̀, fàwa náà sẹ, ẹ jẹ́ ká jọ nọra wa, ẹ má dá sí. Táwọn àbá wọn bá support wọn lábẹ́lẹ̀, yìí náà máa ń wọn lábẹ́lẹ̀, ẹ kà máa support wọn náà lábẹ́lẹ̀. Kò lè máa lọ bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá. Ẹ kò máa wọlé, máa gbé wa anyhow. Ẹ lọ ká Sunday kọ́nàkọ́nà yín ti ná mẹ́ẹ̀ga o, ogun ti dé o. Láti sábà ti wà ní, wọ́n ti wà on ground pẹ̀lú yín, jagunjagun lòun ṣẹlẹ̀ làgbà rẹ̀ ní Yorùbá wuyì máa wà on internet pẹ̀lú yín, janujanu lèmi. Jagunjagun máa wà on ground pẹ̀lú yín. Sunday Igboho nìyẹn. Èmi janujanu máa wà on internet pẹ̀lú, máa jánu lórí internet, máa pariwo, ayé máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò ní dákẹ́, mi ní fi ilẹ̀ lọ́rùn. Má ti fi iṣẹ́ dé ẹ̀kọ́ kí n sùn, máa bọ́ta fún yín pé ẹ máa pa amájọ́ máa fọlẹ̀ Yorùbá mọ́ ni àwọn ò ní fi yín sílẹ̀ lọ́rùn. Kí ló dé? Àrífín yẹn pọ̀ gan o, ó pọ̀ gidi gan. Ẹrí wa fín gan, ẹrí wa fín gidi gan, ẹrí wa fín. Ó kọ́, ó ti jẹ́ ìtàn tẹ̀lé. Ẹ ti lọ sí Ìgbòho, ẹ ti lọ sí Ìgbòho ní sókè. Ìgbòho ti, Ìgbòho náà ti tẹ̀lé sí Ìgbòho nísìn. Ó lóun fún yín ní 2 hours, two ultimatum. Àwọn tó kù tẹ̀ wá kó wèrè o, wèrè o, wèrè ní ògùn gbọ́. Tẹ́bà rẹ̀ mi sọ fún yín pé olórí burúkú ni yín, wèrè ní yín. Ẹ wọ̀lú, ẹ gbé olóyún, ẹ béèrè millions of naira, wọ́n gbówó yẹn lọ bá yín nínú igbó. Ẹ pa ẹni tó gbówó wá, ẹ pa olóyún pẹ̀lú oyún inú ẹ̀, ẹ tún fowó yẹn ra irinṣẹ́, ẹ tún wá kó àwọn míì nílẹ̀ Yorùbá, nílùú Ìgbòho. Ògún gbọ́, mọ̀ ní fi yín sẹ. Tó bá gba ká fiṣẹ́ sílẹ̀, tí wọ́n wá sí ojoojúmọ́, every tí wọ́n wá sí internet ní every day, 2 hours yẹn ni wọ́n máa dúró lórí péèjì fún 2 hours tí Sunday Igboho fún yín. Tó máa bí yín rè, àwọn tó kó wọgbó, ẹ má kó wọn jáde. Àwọn tẹ́ kó wọgbó, ẹ má kó wọn. Tó máa bí fùrò yálà yàyà yálà yàyà yálà yàyà yálà yàyà yín rè, ẹ má. Ìgbòho ti wà ní Ìgbòho, Mọ́dẹ̀sọ́lá ti wà ní Ìgbòho, Àdìsá ti wà ní Ìgbòho, ó ti tẹ̀lẹ̀ sí Ìgbòho, ó ti dúró tì yín lọ́rùn, ó ti fún yín 2 hours. Yorùbá wuyì mí náà ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá ti ń wọ́ yín lọ́rùn, máa wọ́ yín lórí íńtánẹ́ẹ̀tì. Mọ̀tà àwọn fáàsì ní àti fi yín lọ́rùn sílẹ̀. Ẹ ti ya wèrè lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. Ogun máa pa yín ni. Àní ẹ̀yin bàbá wa, ẹ má dá sí o, ẹ má dá sí o. Ẹ ṣàlọ́ àfi wálẹ̀ báyìí. Ẹ kẹjọ máa rúra wa lẹ́kùn, kẹjọ máa fara, ẹ máa jọ ṣe wa léṣe ni. Ẹ̀mí ò lóògùn, mi ò dẹ̀ níbọn, mi ò ní ọ̀kọ̀, ṣùgbọ́n mo ní ẹnu. Táwọn tó jọmọ ogun bá ti dúró lórí ilẹ̀ tì í, tó ti dúró ti pé ìyá yín, àjọ máa ń tara wa ni. Màá wá dúró níbi ayé làgbà rẹ̀ ni. Mo máa bẹ̀rẹ̀ sí máa fọ́n, mo máa fẹ̀ dín yín sáyé, mo máa gbọ́ pé olórí burúkú ni yín, wèrè rẹ o. Tó bá ti rí yín, kó máa ṣí yín ni o, wọ́n máa ṣí yín ni. Ẹ ń gbowó wa lọ fi ń ra irinṣẹ́ wa, fi ń gbé wa ńlẹ̀ Yorùbá. Ògùn máa pa yín. Ìlú Ìgbòho lẹ lọ, ìlú Àdìsá, ìlú Mọ́jàsọ́lá Òòṣà. Ẹ tó sacrifice 5 years of his ọjọ́ ẹ̀wọ̀n ayé ẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ tó dè mọ́nú ẹ̀wọ̀n ní Benin Republic nítorí ọmọ Yorùbá. Ẹ tó di àtìpó lẹ́yìn odi nítorí ọmọ Yorùbá. Ẹ wọ́n lọ kà mọ́lé, ẹ lọ sí, ẹ lọ ka, ẹ lọ paláboyún. Ẹ ṣe yẹ ẹranko báyìí, olórí burúkú balẹ̀ pípò bẹ́ẹ̀ yẹ olórí ibú báyìí. Wèrè màlàwọn pípù yìí kẹ́ ẹ̀. Kí lè tẹ ya wèrè báyìí? Ẹlẹ́nu làwa o, jánujánu làwa. Yorùbá wù jánujánu mi. Mi ò lóògùn, mi ò ní agbára kankan, mi ò níbọn, mi ò lẹ́nìtì. Wọ́n máa jánu lórí íńtánẹ́ẹ̀tì, ayé máa gbọ́, wọ́n máa jí everybody pẹ̀lú ẹnu mi. Àti jí, àwọn máa jí everybody pẹ̀lú ẹnu mi. Tí àwọn tó jọ́mọ ogun, wọ́n máa dúró ní títì pẹ̀lú mi. Olórí burúkú ni nílẹ̀ wa. Àmàdáràn o, wèrè o.
Ẹ̀yin tí o bá wulẹ̀, má bínú pé mo kì í. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòní bá bá yín. Wọ́n ti lọ ká wọn yín mọ́lé o, wọ́n ti lọ kádìsá mọ́lé o, wọ́n ti enter Sunday Igboho o. Wọ́n ti ṣe kinní yẹn fàdìsá àwọn aládìkún, wọ́n ti ṣẹ́ǹkì ẹ̀, ojú ẹ̀ lè gbogbo. If you're on TikTok and you want to watch the video, just come on YouTube. Yorùbáwùyí lórúkọ mi, torí many of you tẹ wà lórí TikTok yẹn, ìlú òyìnbó lẹ wà, tẹ ní access sí internet, tẹ má jẹ́ sórí TikTok, kò yé mi fún yín. If you want to watch it, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Láàrin ìṣẹ́jú 1 sí 2, a máa play video yẹn. Gbàtọ́ ọmọlẹ́yìn Sunday Igboho gbà yẹn náà pé Gúnmi ó lóun lọ sí Ìgbòho, lọ ya fọ́tò níbi signboard Ìgbòho, wípé òun ní àwọn wà ní Ìgbòho báyìí, kíní kan conflict àbí kí ló tiẹ̀ polóyè ń gbà yẹn. Tó a lè bàbá mi Àkànbí ọmọ olódò, ẹ bá mi kákànbí náà, ọmọ olódò òde, ọmọ olódò sledgehammer. Tinubu ń try níwọ̀nba tiẹ̀. Yes, he is trying. Jẹ́ni tó bá di pé tó bá di àsìkò ọ̀rọ̀ gidi, ká sọ̀rọ̀ gidi. Yorùbá Nation ní gbogbo wa làwa lèmi fi ayé làgbà bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé 70% tó ń wò mí, wọ́n mọ̀ pé nǹkan tèmi fẹ́ nìyẹn, pé kò lè work. Daddy mi Àkànbí ọmọ olódò sledgehammer, wọ́n kò lè máa try mi sledgehammer wọn, wọ́n máa fi fọ́ àwọn kinní yẹn díẹ̀, àwọn ṣáàkó tó wà lójú ọ̀nà máa fi máa fọ́ wọn díẹ̀ díẹ̀, táwọn máa fi rọ́nà lọ. Táwọn wèrè yìí, wọ́n ya wèrè ju màálù lọ, máa fẹ́ dúró pàmì lọ síbi kankan bẹ̀tù lórí pé gbogbo ẹ̀ tó á lè. Bàbá mi Àkànbí ọmọ olódò sledgehammer, ẹ bá mi kákànbí náà, ẹ bá mi kí Àkànbí ọmọ olódò dẹ náà. Ọmọ ọjọ́ pé Tinubu ẹ pé ayé Buhari ni bólóyè ṣe wà ní Ìgbòho yẹn tó ti fún 2 hours yẹn pé lọ káwọn èèyàn wá, màá play fídíò yẹn fún yín. Lọ́kàyè Buhari ni Buhari máa ti deploy sójà lọ síbẹ̀. Ẹni mi ò ṣe ẹni èèyàn mi ò ṣèyàn àní fi wá láàárọ̀ lásán o. Lórí ẹyọ kan yẹn mi gbé fún Tinubu o. Mi ìmọ̀ kọ́tẹ́yìn fẹ́ rò ó, pẹ̀lú lórí ẹyọ kan yẹn mo gbé fún Tinubu. Tó bá páyé Buhari ló máa ti deploy sójà lọ náà, á ní kó máa lọ pa anybody. Bàbá ìyá Yorùbá wì bí ọ̀rẹ́ tí mo fẹ́ yìí mí nìyí ẹ̀ like mi rárá. Ẹ ó ga o, ó ga, ó lọ ká Sunday Igboho mọ́lé, wọ́n lọ dó mọ́lé mi o. Somebody said about Tinubu is not doing anything sincerely. He is not doing anything sincerely. And sister mi, àbí màámi Rasheed, ó dàpọ̀ ọkùnrin ni wọn. Rasheed ra ok, Rasheed, orúkọ yín gan, Rasheed Rafiu, ok. Ẹni Tinubu is not doing anything sincerely. Ẹ ká jọ sọ̀rọ̀ kí tó play fi ẹ kí tó fi nìwá kí tó play. Wọ́n pẹ́ láàrin èmi àti yín, ẹ ká jọ sọ̀rọ̀. Wọ́n pẹ́ Buhari ló wà ń bẹ̀. Bí Tinubu ṣe lọ sí ipò, àbí Tinubu àbá tíráàlẹ̀ Àkànbí ọmọ olódò dẹ. Bí Sunday Igboho ṣe lọ sí ẹ̀hún Ìgbòho yẹn tó lọ fún wọn ní 2 hours. Tó bá pẹ́ láyé Buhari ni, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, kí ló máa ṣẹlẹ̀? Wípé wọ́n wọlé, wọ́n lọ ká Ìgbòho mọ́lé o, wọ́n lọ ọrùn mọ́lé o. Ìgbòho wa lọ sọ pé òun fún yín 2 hours o. Tó bá jẹ́ pé láyé Tinubu, láyé Buhari ni, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Tí Tinubu bá ṣe tí ò da ẹni pé lórí péjì Yorùbá Wuyì, àwọn òkè fìfò àwọn asáré ẹ̀ ń ta bàbá bàbá ó lè káwọ́ tiẹ̀ ní fún wọn, ṣùgbọ́n máa ẹ̀ ń ta àwọn tó máa mọ̀ pé ọmọ akálòlò yìí ti bẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ gbòǹgbò máa akálòlò ti bẹ̀rẹ̀. Ó ṣe lè, ó ṣe lè, Tinubu ṣe lè. Ẹ mójú kúrò, ẹ̀yin bàbá wa, ẹ ṣáà àti àwọn Fúlàní yẹn lẹ mójú kúrò, ẹ mójú kúrò. Ẹ ṣáà ẹ máa rọra wo gbogbo wa báyìí. Orí yín tó fẹ́ burú yìí bí eégún tó ń léwu rẹ̀, àwa náà wà ní fún yín. Ẹ kọ́kọ́ play fídíò tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó wá play olóyè Sunday Adéyẹmọ Ìgbòho yìí. Àdìsá tí ó bínú burúkú burúkú. Sunday Igboho Àdìsá ó yà, ó bínú bíi màálù olójú kan ni. Ọ̀nà àrífín yẹn pọ̀ náà, bàbá àrífín burúkú nílẹ̀ wa.
Aisha, kí ló tó lọ sí school? Ẹ lọ holiday. Wo kámẹ́rà, irú holiday wo nìyẹn?
Holiday oní bandit.
Ẹ́?
Holiday oní bandit.
Nílẹ̀ Yorùbá ni ẹ ti tún play, ẹ ti tún play again. Nílẹ̀ Yorùbá, wọ́n béèrè lọ́wọ́ ọmọ kékeré, ọmọ yìí máa tọ́ ọmọ ọdún mélòó, wọ́n bí pé òkèlè tó lọ sí school, ó láwọn ní holiday. Wọ́n wá bèèrè pé holiday wo lẹ ní? Ó ní holiday oní bandit. Àṣà ò nà. Àwọn ọmọ wa, wọn ò lọ sí school mọ́lẹ̀ Yorùbá nísìn. Wọ́n lọ́lùdé kí lè ó ní holiday oní bandit. Kò funny.
God bless you. Ọ̀sìndé, God bless you. Kò fọ́ọ̀tì olórídé oní bandit. Ẹ̀ka pílẹ̀ lẹ́ẹ̀kan sí holiday oní bandit nílẹ̀ Yorùbá. Ogun máa jà o. Àbógun òjà báyìí, ṣé kò ti ṣe wá báyìí? Ṣógun òjà ńlẹ̀ Yorùbá báyìí, ṣé kò ti ṣe wá? So sad. Ọmọ yóò jọ ọmọ ọdún 4 sí 5 lọ, ó ti mọ̀ pé bandit wà nínú Nàìjíríà. O lọ sí school, kí ló tó lọ sí school? Alọ́lùdé ọlùdé kí ni holiday oní bandit. Trauma ti wà lórí àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá o. Ẹ lè má mọ̀ o, bàbá trauma burúkú ni o, holiday oní bandit. Ọmọ mi àmà sùn bá máa rí bandit lójú oorun. Eégún ò léèyàn mọ́ lójú oorun nísì, bandit ló níyàwó yẹn lójú oorun Nàìjíríà. Holiday oní bandit.
Orúkọ ẹ? Aisha. Kí ló tó lọ sí school?
Táwa ti ṣe wá o.
Ẹ lọ holiday. Wo kámẹ́rà. Irú holiday wo nìyẹn?
Holiday oní bandit.
Ẹ?
Holiday oní bandit.
Holiday oní bandit. Ẹ kà lóye olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáàdìsá. Sọ́rí bàbá mi, ojú olóyè, àánú wọn gan ṣe mí, àánú wọn ṣe mí. Ọ̀gá kan ti ṣe. Yorùbáwùyí náà ló kọ mi lórí YouTube. I want to play the video now. But video olóyè Sunday Igboho, please come on YouTube. Yorùbáwùyí, orúkọ tẹ fi ń wò mí yìí náà, tẹ fi ń wò mí lórí TikTok náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ ń bẹ̀. And don't forget to subscribe to my YouTube channel. Ẹ subscribe to YouTube channel mi. Ẹ yé ṣe báyìí, ẹ̀yin èèyàn wa. Ẹ bá mi subscribe to YouTube channel Yorùbáwùyí. Ẹ tẹ notification bell yín. Fídíò yẹn, mo ti drop ẹ ní short video láàárọ̀ yìí lórí íńtánẹ́ẹ̀tì. Lẹ́yìn tí mo drop ẹ̀, tòyìn tó ti send ẹ̀ sí mi gan á ti fẹ́ẹ̀ tó 50. Tí mo ṣe short video kò kí ń rìn mi ìmọ̀ nǹkan tó dé ẹ̀ kí ń wò ó. Short video mo ti júlẹ̀, mi ìfẹ́ sọ̀rọ̀ sí gan because mo ẹ̀ṣẹ̀ dé ni, ó yẹ kí n sùn ni. Mo kàn á wò pé ògún gbọ́ tó lè bá ti wà lórí, tó bá ti wà lórí tarmac, èmi gbọ́dọ̀ wà lórí, mo gbọ́dọ̀ wà lórí títì, lórí íńtánẹ́ẹ̀tì. Kájọ máa fà á, kájọ máa fà á ní dákẹ́ lórí oní bandit nílẹ̀ Yorùbá. Now let's listen to Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àdìsá, come up please. Bàbá bàbá mi bínú lónìí.
Àwọlé tì í àgbẹ̀ tí bàbá mẹ́. Ẹni mo dín ẹgbẹ́ lu bàbá wa. Kájọ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí. Èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé. Toyúntoyún. Ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa. Ẹ tún pa olóyún yẹn gé.
Ọmọ Yorùbá, yẹ pé nǹkan ti ṣe wá. Ṣé Sunday Igboho jẹ̀bi? Ṣé Sunday Igboho jẹ̀bi? Fúlàní nílùú Ìgbòho, wọ́n jiyàn gbé, wọ́n jọ lóyún gbé, wọ́n bẹ̀rẹ̀ millions of naira. Àwọn aráàlú dáwó tó pé lóyún eléyìí ti heavy, ẹ ló bá wa gbà wá lé. Wọ́n wá pa owó, wọ́n pa ẹni tó gbówó lọ. Lẹ́yìn tó ń gbawó lọ́wọ́ ẹ̀, wọ́n pa olóyún toyún toyún. Nílẹ̀ Yorùbá, ògùn máa pa yín ni. Bá mi wọ̀n wọ́n lépè. Gbẹ̀tẹ̀ ṣiṣẹ́ yẹn, ẹ̀ ní mú orí délé, ẹ̀ ní mú orí délé. Ní gbogbo ìgbà tí àwọn ìyàwó yín bá ti ní oyún lára ọmọdé ọmọ yín tó bá ti tó stage yẹn, wọ́n máa jáde láyé ni. Ẹ ti ṣí èrè. Gbogbo nǹkan la máa fi bá yín jà, gbogbo nǹkan pátápátá àtẹ̀pè àti gbogbo la máa fi bá yín jà. Ẹ̀yin bàbá wa, ẹ má dá sí i. Tí àwọn àfẹ́lẹ́ sórí YouTube báyìí, lórí sórí íńtánẹ́ẹ̀tì báyìí, máa jánu. Sunday Igboho kó wà lórí floor àtàwọn boys òkú tó máa bá wọn fà. 2 hours bá fún yín dábàá káwọn tó kù tẹ kó kalẹ̀, ogun máa pa yín, ogun ó máa pa yín. Àní fi yín lọ́rùn sílẹ̀, ti já wèrè nílùú ẹ̀ bàbá wa. Ẹ túbọ̀ ẹ gbọ́ ìpínlẹ̀ ìbílẹ̀.
Àwọlé tì í àgbẹ̀ tí bàbá mẹ́. Ẹni mo dín ẹgbẹ́ lu bàbá wa. Kájọ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí. Èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho.
Ẹ rí làlẹ́ kẹ́ ẹ̀.
Ẹ dín yẹn gbé. Toyúntoyún. Ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa. Ẹ tún pa olóyún yẹn gé. Ọwọ́ nígbòho, ẹrù mi ò tiẹ̀ bà yín. Kúkú lájà mi kò tiẹ̀ dẹ́rù bà yín. Nílùú bàbá mi.
Ẹ bọ́ yẹn mo Sunday Igboho.
Eléyìí gbọ́dọ̀ jẹ́ life and the head.
Bí kókó bò mọ́lẹ̀.
Ẹ pè àwọn iṣẹ́ ara àwọn bàbá yín rè.
Ẹ wo tó wọ white bó ṣe ń wo lóye, bí kókó bò mọ́lẹ̀, ó lè bò bò náà bò tó pé òun jẹ́, ó jẹ́ chips bò mọ́lẹ̀. Ní tó ń béwú ẹni tó fẹsẹ̀ ara ẹ̀, kò sí ìjọba yàrá yàrá máa polówó ẹ̀ ṣe máa parí.
Ọwọ́ nígbòho, ẹrù mi ò tiẹ̀ bà yín. Kúkú lájà mi kò tiẹ̀ dẹ́rù bà yín. Nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ life and the head. Ẹ pè àwọn iṣẹ́ ara àwọn bàbá yín rè.
Ẹ pèrè àyíjọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì. Nǹkan tí mo ṣe lónìí tí mo ń jà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ máa bí ire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀tọ́ ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn bàbá yín wá bá ń jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbowó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá pẹ́ nìkan lẹ̀, ẹ sì pẹ̀lú Ọlọ́run. Àwọn ọmọ inú ẹ̀ lẹ́sẹ̀ tọ́kú Fúlàní àwọn tó ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀ wọ́n kẹ́ sọ fún pàbó rẹ̀. Kábíyèsí dẹ̀ sọ lẹ́nu nígbà tẹ́ bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn òun lágídí pé ní tẹ́ ń ṣe yìí kò dáa, ẹni mo já wọn yẹn wá gbé yín, wọ́n pa ọmọ yẹn torí pé jẹ́ yẹn sí ẹ, wọ́n jà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́.
A ò ní rí ju báyìí lọ lórí ètò yìí.
Àbí
Ó dàbọ̀.